Hey, àwíjàre wo ni Bíọ́lá Adébáyọ̀ fẹ́ wí báyìí? Àwíjàre wo ni Bíọ́lá Adébáyọ̀ fẹ́ wí báyìí? Ah, ẹ bẹ̀rù èèyàn o, àṣẹ kò má séèyàn mọ́. Ah, àṣẹ lóòótọ́ ni pé kò séèyàn mọ́. Ẹ jọ̀ọ́, àṣírí wo ló wà láàrin Bíọ́lá Adébáyọ̀ àti veteran actress Madam Ọlájùmọ̀kẹ́ George? Àṣírí wo ló wà láàrin àwọn méjèèjì? Hey, ẹ̀yin ọmọ Yorùbá, ayé le o, ẹ bẹ̀rù èèyàn. Irú Ọlọ́run ni kò sí, irú èèyàn ó wà rẹpẹtẹ. Irú èèyàn ṣe kí ni? Irú èèyàn wà rẹpẹtẹ. Ṣé ohun tí ẹ fẹ́ fi sun ẹ̀san fún Bíọ́lá Adébáyọ̀ rèé? Pẹ̀lú gbogbo ìwà akitiyan lady yẹn lórí wípé kí ni láti speak out, kó jẹ́ voice for the needy, voice of the needy, ohùn àwọn aláìní. Ládùúrò ohun mèremère tí Ọlọ́run ti tara orí ètò Talk to B Bíọ́lá Adébáyọ̀ ṣe, ṣé wo eléyìí ṣó wá tọ́ sí Sister Bíọ́lá Adébáyọ̀? Because mi ò tí understand, ṣé ẹ fẹ́ pa lady yẹn ni? Kí ni problem yín? I don't understand. Tí lady yìí bá bẹ̀rẹ̀ sí ní máa ṣí orí social media, tó bá ń rí àwọn ọ̀rọ̀ kùbákùgbé wọ̀nyí tẹ́yìn ènìyàn sọ yìí, táwọn kan ń sọ, torí pé kì í ṣe gbogbo ènìyàn ló fara mọ́, àmọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ jáde yìí, ọ̀rọ̀ yẹn ní agbára ju irọ́ tó lè gbẹ̀mí èèyàn ni. Kí ni ìyàtọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí àti àwọn Boko Haram, àbí kí ló ń pa àwọn tó ń pààyàn kiri yẹn? Kí Ọlọ́run má gbèmí àti yín pàdé wọn. Ẹ bá mi subscribe sórí show yìí fún ìwọ tó bá ṣẹ̀ wò show mi fún ìgbà àkọ́kọ́. Òótọ́ ọ̀rọ̀ lèmi máa sọ, reality speaking, ọ̀rọ̀ òkè tóbi ká fi ọ̀bẹ bù. Àwọn ọmọ Yorùbá, àsìkò ti tó, ẹ jẹ́ ká lọ stop láti máa fi ojú olóore gúngi. So ẹni tó bá ti ń ṣoore nísìnyìí, àwọn kan dẹ̀ máa lọ dì pàǹpà, ó dẹ̀ máa lọ kóra wọn jọ, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lọ sọ ohun tí ó rí bẹ́ẹ̀, ohun tó lè gbẹ̀mí èèyàn, nǹkan tó lè fa depression, wọ́n á dẹ̀ máa lọ sọ sílé ayé ẹni yẹn. Ẹ ti mọ ẹlòmíì pé tó bá ti ṣí fóònù ẹ̀, tó ti social media, ọ̀rọ̀ tó bá gbọ́ lórí social media, ó ti gbà pé bó ṣe rí nìyẹn. Pẹ̀lú gbogbo akitiyan Bíọ́lá Adébáyọ̀, ṣó wá yẹ kí irú àwọn ọ̀rọ̀ yẹn kó máa wá trend, kẹ́yìn kan dẹ̀ máa ṣí ẹ irú fọ́nrán bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ṣe ń yọ́ṣó la ṣe ń yọ́gbọ́ o. Ọ̀rọ̀ òdẹ̀ ní tóbi ká fi ọ̀bẹ bù. Kinní yìí kinní mi ni, ó yàtọ̀ sí kinní yìí kinní wa ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ yá mi ní etí yín. Báwo la ṣe fẹ́ ṣe tí Bíọ́lá Adébáyọ̀ tí ayọ̀ lédè yìí ò ṣe ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́? Lágbára Ọlọ́run Elédùmarè, ayọ̀ òdẹ ní dìbànújẹ́. Bó o ṣe ń gbìyànjú láti máa ṣe dáadáa, tẹra mọ́, má tẹ̀lé ohun táwọn èèyàn ń sọ o. Iṣẹ́ tí Ọlọ́run wọ́n ẹ̀ yẹn, message yẹn ni kí wọ́n ṣe kí ni, message yẹn ni kí wọ́n deliver. Continue deliver your message. Àmọ́ tó wá wà ń bẹ̀rẹ̀ Bíọ́lá Adébáyọ̀, àmọ́ tó wà ń bẹ̀rẹ̀, ẹ bá mi ṣí ẹ fọ́nrán yìí kó dọ́dọ̀ Bíọ́lá Adébáyọ̀, torí pé tí ìbá sọ̀rọ̀ yẹn, Ọlọ́run ò ní jẹ́ kí Sister Bíọ́lá Adébáyọ̀ jí sí kòtò. Ẹ bá mi type ẹ̀ sọ́nà comment section pé you will not fall. Bíọ́lá Adébáyọ̀, talk to Bisho, you will not fall, you will not die, you will continue rising. Àmọ́ tó wá wà ń bẹ̀rẹ̀, torí pé kí ni, bí wọ́n bá lọ lógún ọdún, ìjọ kan oṣù lòtítọ́ máa bá a. Madam Jùmọ̀kẹ́ George, kọ́ lóun túbọ̀ bá wa fún wọn ní okun àti agbára. Màmá yẹn sọ̀rọ̀ kan lórí sick bed tí wọ́n wà nígbà tí Bíọ́lá Adébáyọ̀ tó gbé fóònù fún màmá yẹn, tí ìyá yẹn ń bá ọmọ ẹ̀ sọ̀rọ̀. Bíọ́lá Adébáyọ̀ dìde, bó ṣe dìde báyìí, Ìyá yẹn sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ńlá má lọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n sáré dá tọ́mì, kí n dọ́dọ̀ Prophet Ṣólóyè Táíwò, kẹ wá gbọ́. Ó ní agbára. Sister Bíọ́lá Adébáyọ̀, ẹ la etí yín kẹ gbọ́.
Mo pàṣẹ sínú ayé ẹni tó lè rí àmì ṣe láti òní lọ, lábẹ́ àhámọ́ ogun tí ayé yín wà, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó tú yín sílẹ̀. Dádì àti mọ́mì, Olúwa rán mi sí yín sà. Kí ló ń tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́? Ah, Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ má sọ ìrètí nù, ọ̀nà àbáyọ ṣì wà fún yín. Tí ó bá ṣeé ṣe fún Ọlọ́run láti jí Lásárù dìde kúrò nínú òkú, òkú ọjọ́ 4 tó ti ń rùn, Olúwa náà ṣetán láti dá yín lóhùn. Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ṣé ẹ̀ ń wáwé ìgbélú ni? Ṣé ṣe yín ni ò lọ déédé? Ṣé ẹ̀ ń wá ọ̀nà àbáyọ lórí ìgbéyàwó lẹ ti ní ìṣòro tẹ̀ ń là kọjá ni? Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ẹ jẹ́ á jọ gbàdúrà papọ̀, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí ní tólúwa ò lè ṣe. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa bá mi sọ̀rọ̀, òun náà ni +2347025475427.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn mi. Kí ni ọ̀rọ̀ tí Madam Ọlájùmọ̀kẹ́ George, kí ni ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí Bíọ́lá Adébáyọ̀ tó fẹ́ máa, tí sister yẹn fẹ́ máa kúrò ní ọ̀dọ̀ wọn? Madam Ọlájùmọ̀kẹ́ George sọ wípé Bíọ́lá Adébáyọ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run o, má fetí sí ọ̀rọ̀ àwọn ẹlẹ́gàn, ọ̀rọ̀ táwọn èèyàn sọ tí ó rí bẹ́ẹ̀ tí wọ́n pín kiri orí social media yẹn, jọ má ríro. Ọ̀rọ̀ yẹn tóbi, ẹ jẹ́ ká bira wa léèrè. Kí ni àṣìṣe Bíọ́lá Adébáyọ̀ lórí ìtọ́jú Madam Ọlájùmọ̀kẹ́ George lórí interview tó ṣe? Ṣé interview yẹn ò so èso re? Ṣé ó dìgbà tí ìyá yẹn bá gbẹ́mìí ibi tí ìyá yẹn bá bora ẹ̀ pa? Lágbára Ọlọ́run, ikú kíkú kan ò ní pa Madam Ọlájùmọ̀kẹ́ George. Ikú kíkú kan ò ní pa yín. Yíyè ní tọmọ Ọlọ́run. Ọlọ́run ti rí i pé ìyá yìí ò fẹ́ràn kó mú kan mọ́ kan, ìyá yìí ò fẹ́ràn àbòsí, kò fẹ́ràn rìkìṣí, kò fẹ́ràn ọ̀tẹ̀, kò fẹ́ràn màdàrú. Ibi tí ìyá yìí ò ṣe sí, ìyá yìí ò retí oore ń bẹ̀ ló fà á tí ìyá yẹn fi béèrè oore lọ́wọ́ Ọlọ́run. Ṣé Ọlọ́run ò wá ṣoore fún un? Ọlọ́run wá gbàdánwò ẹ̀ dé. Kò sẹ́ni tàdánwò Ọlọ́run ò lè dé bá. Láṣẹ Elédùmarè, àtèmi àtẹ̀yin, àdánwò tó máa ju ìgbàgbọ́ wa lọ, Ọlọ́run ò ní gbé bá wa láṣẹ Elédùmarè. Ẹ má ti nǹkan tí kò kì í ṣe titi Bíọ́lá Adébáyọ̀ tí lágbádá. Sister yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn ni o. Ìgbà wo lọ́sẹ̀ ṣe wedding? Nígbà tàgbàlá Gabriel àti Muyideen, bẹ́ẹ̀ ṣe kógun yá Àgbàlá Gabriel náà nìyẹn. Àgbàlá Gabriel ṣì exist lónìí, Muyideen dà báyìí? Muyideen dà? Kò sẹ́ni tó kọjá àṣìṣe lórí pé Àgbàlá Gabriel náà Muyideen máa yẹn dẹ̀ ti apology, máa yẹn ti tọrọ apology. Ẹ wo bí àwọn ọmọ Nàìjíríà, ẹ wo bí àwọn ọmọ Yorùbá kan, àwọn ìka ènìyàn, ìka ẹ̀dá kan, àwọn tó já sí pé wọn ò sì níbi kó dà àfi kó bàjẹ́, ẹni gíga làwọn máa ń wá láti tàbùkù ẹ̀. Ẹni tó bá ti ń tú àwọn ènìyàn sílẹ̀ nínú ìgbèkùn, owó tó de ẹlòmíì mọ́lẹ̀ tó jẹ́ kẹlòmíì ní lọ síwájú kò kọjá 100,000. Tẹlòmíì bá rí 100,000, bá a ṣe ń sọ pé Nàìjíríà worse tó yìí náà, tó bá rí 100,000, 100,000 yẹn máa dirú, máa digbá mọ́ lọ́wọ́. Àmọ́ tí ó bá rí 100,000 yẹn, ṣé kó lọ jí gbé ni? Ṣé ó máa kúrò lójú kan ni? Kéèyàn kan wá gbéra ẹ̀, kó wá fi rẹ̀ sípò pé ó yá, platform mi rè, ẹ wá sọ. Ẹ jẹ́ ká fàdúrà tì, Ọlọ́run lè ṣe kẹ́ ẹ pàdé àwọn aláàánú yín. Ojoojúmọ́ dẹ̀ ni message ń jáde nípa dáadáa, nípa pé kí ni káwọn ènìyàn máa ṣe dáadáa. Ojoojúmọ́ ni message jáde o. Kò sí orin kan tí ó lè mí ni o. Àwọn olórin wọ́n ti kọ àwọn oríṣiríṣi orin láti là wá lọ́yẹ̀ nípa ṣíṣe dáadáa. Ok, ẹ wo for example nísìnyí, ẹ wo irú Request tí Ráwọ̀lá Responsible Bad Boy tó ṣe release yẹn nísìnyí. Ó sọ àwọn ẹ̀dọ̀ kí orin, ó sọ, ó ní àwọn tára ti dẹ̀ jẹ́ kó fara dẹ̀ mí, àwọn tára ti dẹ̀ jẹ́ kó ṣe mí lóore.
Àwọn tára ti dẹ̀ jẹ́ kán fara dẹ̀ mí. Àwọn tára ti dẹ̀ jẹ́ kán ṣe mí lóore. Àwọn tára ti dẹ̀ jẹ́ kán fara dẹ̀ mí. Àwọn tára ti dẹ̀ jẹ́ kán ṣe mí lóore.
Ṣé ẹ gbọ́ bórin yẹn ṣe lọ báyẹn? Kò sí nǹkan tó bad nínú wípé kí nǹkan máa ṣe celebrity tágbára ò dẹ̀ ká ṣe bó láwọn fans. Ẹ má fi ara yín compare celebrity tó bá sọ wípé.
Mo pàṣẹ sínú ayé ẹni tó lè rí àmì ṣe láti òní lọ, lábẹ́ àhámọ́ ogun tí ayé yín wà, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó tú yín sílẹ̀. Dádì àti mọ́mì, Olúwa rán mi sí yín sà. Kí ló ń tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́? Ah, Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ má sọ ìrètí nù, ọ̀nà àbáyọ ṣì wà fún yín. Tí ó bá ṣeé ṣe fún Ọlọ́run láti jí Lásárù dìde kúrò nínú òkú, òkú ọjọ́ 4 tó ti ń rùn, Olúwa náà ṣetán láti dá yín lóhùn. Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ṣé ẹ̀ ń wáwé ìgbélú ni? Ṣé ṣẹ́yìn ni ò lọ déédé? Ṣé ẹ̀ ń wá ọ̀nà àbáyọ lórí ìgbéyàwó lẹ ti ní ìṣòro tẹ̀ ń là kọjá ni? Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ẹ jẹ́ á jọ gbàdúrà papọ̀, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí ní tólúwa ò lè ṣe. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa bá mi sọ̀rọ̀, òun náà ni +2347025475427.
Celebrity, ẹ mọ̀ kan tí ó take kéèyàn tó di celeb ni. Ẹ mọ iye èèyàn tí Madam Ọlájùmọ̀kẹ́ George tí wọ́n ti fi àwọn films wọn, àwọn story tí wọ́n ń kọ sínú films wọn, tí wọ́n ti fi touch life ẹ̀, tí wọ́n ti fi change life ẹ̀ dáadáa. Ẹlòmíì ò bá ti má déèyàn láyè, fíìmù Madam Ọlájùmọ̀kẹ́ George tó wò ló ti rí ẹ̀kọ́ kọ́ pé, ah, bí ilé ayé ṣe lọ rèé, ó yá, jẹ́ kí n practice báyìí. Gbogbo ẹnu la dẹ̀ lè fi sọ tó bá ń sọ̀rọ̀ nípa role model dáadáa. Madam Ọlájùmọ̀kẹ́ George ọjẹ́ kan nínú role model. Wọn ò ṣíralẹ̀, ọ̀hún wọ̀wọ̀kuwọ̀, ọ̀hún sọ̀sọ̀kúsọ. Kí ló wá bad nínú pé kó wá rẹ irú ẹni bẹ́ẹ̀, kí Sister Biola Adébáyọ̀ kó wá fi platform ẹ̀ kó fi ṣe ìrànlọ́wọ́ fún ẹni yẹn? Tẹ̀lé wà mú Bíọ́lá Adébáyọ̀ sọ̀rọ̀, ṣe fẹ́ pa ni? Ṣe fẹ́ gbẹ̀mí ẹ̀ ni? Sẹ́yìn èèyàn fẹ́ pa ni? Ṣe fẹ́ fún lápá tẹ́sán? Ṣe fẹ́ fún ní heart attack? Ẹlòmíì ò kì í rò kan pẹ̀lú jẹ́ ẹlòmíì bó ṣe send owó yẹn, tó bá tún lọ padà rí fídíò yẹn wípé ọní ẹ plan ẹni, so you people, you plan it. Kí ló fẹ́ fi wẹ́rẹ́ ẹ̀ mọ́? Irú explanation wo ni Bíọ́lá Adébáyọ̀ fẹ́ ṣe fún èèyàn bẹ́ẹ̀ yẹn? Ẹni tó bá lọ ṣìgbọ́, tó bá lọ fetí sọ̀rọ̀ yẹn, tó lọ wò kí ẹ wà òṣèré onítíátà làwọn people yìí o, kò má sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Ṣé wọ́n plan ẹ̀ ní tòótọ́? Ẹlòmíì kò tiẹ̀ ní kò ní ṣòkòwò talk to be mọ̀ rárá rárá rárá. Ẹ ẹ̀ mọ̀, in fact, ẹ lọ stop ẹ o. Tẹ́ ẹ bá jáwọ́, àbẹ̀rẹ̀ sí ní máa dárúkọ yín o, àbẹ̀rẹ̀ sí ní máa competition against yín. Ṣọ́ọ̀fì ṣe yín ni? Ṣọ́ọ̀fì ṣe yín ni? Bẹ́ẹ̀ ṣe pariwo Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel dá yẹn náà nìyẹn. Ìkan ṣẹlẹ̀ sálàjì Oríyọmí Hamzat ta ìṣẹ̀lẹ̀ tádò lè ṣàyẹ̀ṣe, tádò lè ṣe mistake. Kọ́lọ́ kó ṣàánú wa, ká má ṣe kòǹgẹ́ aburú. Ṣọ́jọ́ búlẹ́dà ni. Ẹ jẹ́ ká sọ reality. Ọlọ́run jọ o, àìsàn tó máa gbẹ̀mí wọn, Ọlọ́run má jẹ́ ò ṣe wá o. Àìsàn tágbára pure water àti paracetamol ká, Ọlọ́run má jẹ́ ò ṣe wá o. Kò ní ṣẹ̀yìn náà o. Ẹ bá mi ṣí ẹ ṣó yìí, kẹ bá mi ṣí ẹ kó lọ káàkiri. Kí Sister Bíọ́lá Adébáyọ̀ kí wọ́n rí wípé àwọn ọmọ Nàìjíríà olólùfẹ́ dáadáa and support and then follow ètò wọn, kí wọ́n tẹra mọ́ ọ. Tó bá tún ti parí Madam Ọlájùmọ̀kẹ́ George, kí wọ́n jọ lọ́wọ́ yìí, a tún fẹ́ kọ́ tún bá wa lọ sọ́dọ̀ ọkùnrin. Ẹ bá wa wo industry, àwọn ọkùnrin irú àwọn bàbá bàbá tá máa ń gbóhùn wọn gbà yẹn, tí wọ́n jẹ́ legend, tó wà nípò kan àbí mi, ẹ tún bá wa gbé irú àwọn èèyàn báyẹn jáde. Ẹ bá wa wá wọn kàn. Ọlọ́run lè ṣe káwọn onínú dídùn ọlọ́rẹ kí wọ́n tún rí. Ẹ bá wa tẹra mọ́. Ẹ wo Uncle Kúnlé Afod, Uncle Afod, ẹ wá ní kó má ní lọ síwájú, kò ṣe ní lọ síwájú. Bàbá yẹn bẹ̀rẹ̀, Uncle Kúnlé Afod bẹ̀rẹ̀ pẹ̀lú proverb Yorùbá, àbí proverb Yorùbá kọ́ ló fi bẹ̀rẹ̀? Nígbà ó bẹ̀rẹ̀ pẹ̀lú proverb Yorùbá, ó ní 10,000, ó ní 20,000, 10,000, 20,000 yẹn, ó ní nǹkan ṣe. Ìwọ ni kò jẹ́ mínísì, ó jẹ́ mínísì ẹlòmíì. Ìwọ lè máa wò pé I'm big now, how much is 20,000? At least I earn clinical thousand per month. It doesn't, whatever, anything you earn doesn't concern anybody. For you making a huge of money every month, it does not mean that that is how everybody earns it.
The opportunity you have, it is not everybody that have the opportunity. Kò sí nǹkan tó bàjẹ́ nínú pé kéèyàn máa mú nínú nǹkan tí Ọlọ́run ṣe fóun, kó máa fi ṣe kíni, kó máa fi ran àwọn aláìní lọ́wọ́, kó máa fi ran àwọn tó kù díẹ̀ káàtó fún lọ́wọ́. Tẹni tó dé la rí náà, ṣàmọ́ tẹni tó ń bọ̀ ni. Ẹni tó ì tí kú kò tí ì mọ ikú tó máa pa òun náà. Gbogbo nǹkan tó ń jẹ́ ikú kọ́ lọ kó yọ kúrò nínú ọ̀rọ̀ wa lásìkò yìí. Àwọn ò fẹ́ kú, àwọn ò fẹ́ kú òjijì, oríire làwọn pín. Bayo Black lórúkọ tèmi. Mo kí ẹ̀yin tẹ́ bá ṣẹ̀wọ́n mi fún ìgbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ lè bá mi share show yìí kó lọ káàkiri, everybody kọ́ rí òdodo ti dé, kí irọ́ kó ṣe kí ni, kí irọ́ kó parẹ́. Enough àti máa bring àwọn olóríire down nítorí ìlọsíwájú tiyín. At the end of the day, ẹ máa wá padà lọ ṣe retraction video. Retraction video tẹ́ bá ṣe, ṣé ó ràn mọ́? Ẹ jẹ́ ká tètè lọ, ẹ jẹ́ ká tètè lọ kọ́ṣọ́ wọn. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bí wọn, ẹ bá wọn sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn wọn, ẹ bá wọn sọ̀rọ̀. Torí tó bá yá nísìn, àbẹ̀rẹ̀ sí ní máa take action. Pàápàá jùlọ èmi Bayo Black, Bayo Black lórúkọ tèmi, Bíọ́lá Adébáyọ̀, òun lẹ fẹ́ bring down. Ẹ tọ́ra yín, ẹ máa rí ìbínú mi, ẹ máa rí ìbínú mi. Abẹ́rẹ́ sí ní máa competition against yín báyìí. Ọ̀rọ̀ tó ń sọ, gbọ́dọ̀ provide ẹ̀rí ẹ̀. Tí yóò bá ti provide ẹ̀rí ẹ̀, kí ìjọba kó ṣèdájọ́. Kí ìjọba ṣe kí ni? Kí ìjọba ṣèdájọ́. Ẹ lọ take time yín. Ẹlòmíì ò rí Madam Ọlájùmọ̀kẹ́ George rí, ó dẹ̀ gbórí TikTok lọ, ó lọ ṣe show, ó ní ẹ ilé àwọn ló ń gbé, torí show yẹn ni ìyá yẹn ṣe lọ sí church. Are you kidding me? Ṣé doctor tó attend sí wọn ní LASUTH, ní hospital tí wọ́n gbé wọn lọ, tí Madam Ọlájùmọ̀kẹ́ George tí wọ́n ti ń gbàtọ́jú, nurse tó attend tó ń sọ condition màmá yẹn, ṣé scripted náà nìyẹn? Ó jọ film, ó jọ action. Kámẹ́rà tẹ rí, ṣé cam rolling, take one, pick it up and action. Ṣé nǹkan tẹ rí bẹ́ẹ̀ nìyẹn? Ṣé wọn rí bẹ́ẹ̀ nìyẹn? Kí ló wá dé? Nǹkan tí ẹ̀ ní mọ̀ nípa nǹkan tí ẹ̀ mọ̀, nǹkan tó ń ṣẹlẹ̀, kí lẹ̀ ń dá sí fún? Kí lẹ̀ ń dá sí fún? Ẹ lọ take time yín o. Last warning nílé ìfún yín o. Bayo Black mo sọ yìí, mo dúró náà, mo kí gbogbo ojú tó ń wò mí. Ojú tẹ fi ń wò mí, ojú yìí ò ní fọ́ o. Etí tẹ fi ń gbọ́ mi, etí náà ò ní di láṣẹ Elédùmarè. Àwa báyìí náà ni a máa ṣe nǹkan, nǹkan láàbì kò ní kọ́gun sọ̀dẹ̀ kó wa wà gbogbo wa. Ẹ má gbàgbé láti bá mi subscribe. Fún ìpolówó ọjà, ẹ pè mí, ẹ tẹ àtẹ̀ránṣẹ́ sórí +2348141123573 ní orí WhatsApp fún ìpolówó ọjà, ọjà tó legit, tó ní ó ń tẹ̀ ìjọba. Àǹfààní wà fún yín láti polówó. Bẹ́ẹ̀ ni nọ́mbà wa mi, WhatsApp nọ́mbà mi rè lẹ́ẹ̀kan sí, +2348141123573. A ó máa bọ̀bẹ̀ ní ìbẹ̀ṣù àtẹ́lẹsẹ̀, a sì máa bẹ̀ náà wò. Gbogbo ẹni bá ní a má bọ̀, òun náà là ní dé bá láṣẹ Elédùmarè. Mo sọ yìí, mo dúró ná, ó tún dìgbà míì. Ẹ̀tọ́ notification button yín, ire o.
Mo pàṣẹ sínú ayé ẹni tó lè rí àmì ṣe láti òní lọ, lábẹ́ àhámọ́ ogun tí ayé yín wà, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó tú yín sílẹ̀. Dádì àti mọ́mì, Olúwa rán mi sí yín sà. Kí ló ń tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́? Ah, Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ má sọ ìrètí nù. Ọ̀nà àbáyọ ṣì wà fún yín. Tí ó bá ṣeé ṣe fún Ọlọ́run láti jí Lásárù dìde kúrò nínú òkú, òkú ọjọ́ 4 tó ti ń rùn, Olúwa náà ṣetán láti dá yín lóhùn. Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ṣé ẹ̀ ń wáwé ìgbélú ni? Ṣé ṣẹ́yìn ni ò lọ dédé? Ṣé ẹ̀ ń wá ọ̀nà àbáyọ lórí ìgbéyàwó rẹ ti ní ìṣòro tẹ̀ ń là kọjá ni? Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ẹ jẹ́ á jọ gbàdúrà papọ̀, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí ní tólúwa ò lè ṣe. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa bá mi sọ̀rọ̀, òun náà ní +2347025475427.
Ọmọ Madam Ọlájùmọ̀kẹ́ George ó wá sọ̀rọ̀ síta, ó lórílẹ̀‐èdè Mali tóun wà, ó ní kì í ṣe pé òun ṣiṣẹ́ aṣẹ́wó o, kì í ṣe pé òun dúnkokò tọ́ o, òun fi ọwọ́ òun méjèèjì òun fi ń ṣiṣẹ́ ni ní ìsọ̀ alámàlà lòun ti ń ṣọmọ ọ̀dọ̀, bá wọn fọbọ́, bá wọn sáàfù oúnjẹ, bá wọn bú. Ẹ kú dédé àsìkò yìí.
Mo kí gbogbo ojú tó ń wò mí, mo kí gbogbo etí tó ń gbọ́ mi. Mo kí ojú tẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ náà ni etí tẹ fi ń gbọ́ mi, etí náà ò ní di láṣẹ Elédùmarè. Èmi ní tí ń tòótọ́, Bayo Black lórúkọ tèmi. Lórí ọ̀rọ̀ Madam Ọlájùmọ̀kẹ́ George tí wọ́n jẹ́ gbajúgbajà òṣèré orí ìtàgé, àmọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, màmá yẹn wà ní ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Kí wá ní ohun tá a wá mú wá tá a fi wá fi tó yín létí lónìí? Òun náà ni lórí ọmọ wọn, àkọ́bí wọn, ọmọ 41 years, tí wọ́n sọ wípé ó ti tó bí ọdún 4 báyìí táwọn ti fojú kan ọmọ náà gbẹ̀yìn. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí báyìí, ọmọ náà ṣì wà lórílẹ̀‐èdè Mali o. Gbogbo wa náà la ti gbọ́ wípé wọ́n ti padà rí ọmọ yẹn. Ọmọ yẹn wà ní orílẹ̀‐èdè Mali. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní kàyéfì pé ṣó yẹ kó jẹ́ pé irú Madam Ọlájùmọ̀kẹ́ George yìí, bí ìyá yẹn ṣe wà ó lítò, bí ìyá yẹn bó ṣe ṣe kí ni, bó ṣe wà ó lítò, ṣó yẹ kó jẹ́ irú wọn nírú nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí? Àmọ́ kí Ọlọ́run ọba Elédùmarè kó ṣàánú wa ni. Kò sẹ́ni tó gbọ́n kọjá àdánwò Ọlọ́run, torí pé onígbàgbọ́ ni màmá. Kí ìyá yìí tó sọ̀rọ̀ síta, ọdún 5 rèé tí màmá ti ń bá fà á, tí màmá ti ń fi àdúrà jagun kó tó di pé agbára ò gbé mọ́. Ìgbà tó wá di pé health ìyá yìí ò gbé mọ́, tó di pé ìyá land sí hospital, kódà hospital tí ìyá wà, tí Madam Ọlájùmọ̀kẹ́ George wà, which is LASUTH, kò sí wọ́ọ̀dù mọ́, kò sí space mọ́, kò sáyé mọ́. Wọ́n ní láti order from above, látòkè ni wọ́n ti pe CMD pé you must create a space for this veteran actress, she must not die, pé kò gbọ́dọ̀ kú o. Orí ibùsùn náà ni màmá yìí wà lọ́sípítù. Ẹ̀hún Madam Bíọ́lá Adébáyọ̀ olórúkọ mi, kí Ọlọ́run kó bá mi wà pẹ̀lú ìyá yẹn ní agbára Ọlọ́run. Ẹ má máa ga sí ni o, torí pé èèyàn kan ò ní ṣerú eléyìí kó má ga. Níbi táwọn kan ti dúró tí wọ́n ti ń wá ìṣubú ẹ̀dá ẹlẹgbẹ́ wọn, Madam Bíọ́lá Adébáyọ̀ àwọn wá dúró wípé sẹ́ àní ẹ̀dá kan ò gbọ́dọ̀ jìn sí kòtò. Àwọn wá sọra wọn di mọ̀nàmọ́ná, wọ́n wá ń tanná. Ní agbára Ọlọ́run Elédùmarè, gbogbo ohun tó tara yín jáde wọn ò ní wọ́ọ̀kù. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí, ọmọ Madam Ọlájùmọ̀kẹ́ George tí ó ń jẹ́ Díọlá, wọ́n ti sọ̀rọ̀ o láti orílẹ̀-èdè Mali. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọmọ ọ̀dọ̀ alámàlà òun lọmọ yẹn ń ṣe, ọmọ 41 years. Ó wò pé òun ò lè ṣiṣẹ́ aṣẹ́wó. Marriage, àmọ́ wọn update wa lórí marriage. Ó ti rí bó ṣe rí, kádàrá ṣẹ, àdúrà àgbà, àmọ́ ìgbìyànjú ẹ̀dá òun ló ń fa sábàbí àti dépò ọlá. Pẹ̀lú gbogbo bí Sista Bíọ́lá Adébáyọ̀ bí wọ́n ṣe ń bá ọmọ náà sọ̀rọ̀, bó ṣe ń bá àǹtí yẹn sọ̀rọ̀ pé ó yá, ara màmá ò yá báyìí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ padà sórílẹ̀-èdè Nàìjíríà. Ah, ó ní agbára. Ẹni kí lọmọ náà sọ? Ó ní wá sórílẹ̀-èdè Nàìjíríà kẹ̀, ẹ má jẹ́ kóhun tún wá dákún ìṣòro mọ́ mi, nítorí pé ipò tóun wà báyìí, tí ìyá òun bá fojú kan òun báyìí, kọ́lọ́ má jẹ́ kóun tún dákún ìṣòro wọn ni o. Bóun ṣe ń sọ̀rọ̀ báyìí báyìí, ọmọ ọ̀dọ̀ alámàlà lòun ṣe lórílẹ̀‐èdè Mali o. Ṣé ẹ rí àwọn ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo dájú, ká dẹ̀ dìrọ̀ mọ́ èyí tí ń ṣe òtítọ́ ká tó sọ̀rọ̀. Lábẹ́ pé wọ́n ń ṣe fídíò kọ̀ pẹ̀lú ọmọ náà lọ́wọ́ lórí pé báwo ló ṣe máa ṣe padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà níbi tó ti ń ṣe ọmọ ọ̀dọ̀ ọ̀gá wọlé.
Ó ní láti kọ́ sí fóònù ni o, kẹ́ ẹ̀ lè mọ̀ pé ibi tọ́mọ yẹn náà wà kò ṣe pé nǹkan dẹrùn fún bẹ́ẹ̀ o, kò ṣọ̀lẹ o. Òun náà sáré sọ́tùn sáré sósì lórí pé kóun lè ṣe kíni, kóun lè pààyè òun lẹ́rìn. Ẹ̀yin èèyàn mi, ó ní agbára púpọ̀. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́.
Mo pàṣẹ sínú ayé ẹni tó lè rí àmì ṣe láti òní lọ, lábẹ́ àhámọ́ ogun tí ayé yín wà, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó tú yín sílẹ̀. Dádì àti mọ́mì, Olúwa rán mi sí yín sà. Kí ló ń tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́? Ah, Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ má sọ ìrètí nù, ọ̀nà àbáyọ ṣì wà fún yín. Tí ó bá ṣeé ṣe fún Ọlọ́run láti jí Lásárù dìde kúrò nínú òkú, òkú ọjọ́ 4 tó ti ń rùn, Olúwa náà ṣetán láti dá yín lóhùn. Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ṣé ẹ̀ ń wáwé ìgbélú ni? Ṣé ṣe yín ni ò lọ dédé? Ṣé ẹ̀ ń wá ọ̀nà àbáyọ lórí ìgbéyàwó rẹ ti ní ìṣòro tẹ̀ ń là kọjá ni? Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ẹ jẹ́ á jọ gbàdúrà papọ̀, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí ní tólúwa ò lè ṣe. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa bá mi sọ̀rọ̀, òun náà ní +2347025475427.
Ọmọ Madam Ọlájùmọ̀kẹ́ George ó wá sọ̀rọ̀ síta, ó lórílẹ̀‐èdè Mali tóun wà, ó ní kì í ṣe pé òun ṣiṣẹ́ aṣẹ́wó o, kì í ṣe pé òun dúnkokò tọ́ o, òun fi ọwọ́ òun méjèèjì òun fi ń ṣiṣẹ́ ni. Ní ìsọ̀ alámàlà lòun ti ń ṣọmọ ọ̀dọ̀, bá wọn fọbọ́, bá wọn sáàfù oúnjẹ, bá wọn bu oúnjẹ. Ẹ̀yin náà mọ̀ pé Madam Ọlájùmọ̀kẹ́ George wọn ò sí lára òṣèré orí ìtàgé tó ń ṣèranù. Tá a bá flashback sẹ́yìn bí ọdún mélòó sẹ́yìn tí Madam Ọlájùmọ̀kẹ́ George tí wọ́n attend the interview lórí gbajúmọ̀ òṣèré, màmá ẹ ní ohun tójú òun rí lórí pé òun ò bóra, tóun ṣe maintain dúdú òun, ó ní kò ń ṣe kékeré. Àìmọye producer ni kò pe òun síṣẹ́ látàrí pé kí ni, látàrí èèyàn dúdú. Gbogbo róòlù pé à ń dìmọ̀kùnrin ẹ à jẹ́ kí n fabẹ́ ṣe, jẹ́ kí n fara ṣe. Madam Ọlájùmọ̀kẹ́ George wọn sì ní wọn kì í ṣe irú èèyàn báyẹn o. Tá a bá ń sọ fún wa wípé ká ṣá máa ṣe jẹ́jẹ́ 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 ló láyé, ká ní Madam Ọlájùmọ̀kẹ́ George wu ìwà kan rí, òun làwọn èèyàn bá máa gbé kiri nísìnyìí o. Ìdí tó ṣe ń ká mi lára nìyẹn pẹ̀lú irú ọ̀rọ̀ kùbákùgbé tí àwọn kan wá lọ kóra wọn jọ sórí TikTok tí wọ́n ń sọ nípa ìyá yìí tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Àwọn kan tiẹ̀ ti jáde, wọ́n ní wọ́n fírèmù ẹ̀ ní, wọ́n àtì ní ẹ ó nílé, ó ní gbogbo ẹ̀. Áwù, kí ló dé? Ẹ ṣe bẹ̀rù Ọlọ́run báyìí. Ṣó dìgbà téèyàn bá kú lẹ máa tó mọ̀ wípé èèyàn go through one or two things ni? Odindi gbajúmọ̀ òṣèré tó wá ń wa ẹkún mu, ṣó easy ni? Kọ́lọ́n kó ṣàánú wa. Lára àwọn nǹkan tí ọmọ yẹn sọ, in fact, ó gba omijé lójú ní ojú mi. Ọmọ 41 years tó tún wá jẹ́ ọmọ oníbìí níran, ọmọ gbajúmọ̀, ọmọ pàtàkì òṣèré. Ẹ wòye films tí ìyá yẹn ti produce, ẹ wòye story tí ìyá yẹn ti kọ, tí kò dẹ̀ kí ń ṣe ìtàn, tí kò dẹ̀ kí ń ṣe story yẹpẹrẹ. Ẹ lè wo fíìmù Madam Ọlájùmọ̀kẹ́ George kẹ má rí ẹ̀kọ́ kan àbí kejì kan bẹ́ẹ̀. Nínú gbogbo fíìmù tí màmá yìí ti ṣe, kò séyìí tí ó jẹ́ àṣàdànù bẹ́ẹ̀. Kò séyìí tó jẹ́ àṣàdànù o. Gbogbo fíìmù yẹn ni fíìmù tó mú orí pípé wá. Ohun tó wá ń ṣe mí kàyéfì ni pé kí ló dé tó já sí pé àwọn tó nípayà Ọlọ́run, Àwọn tí wọ́n ń pa òfin Ọlọ́run mọ́, irú wọn ló máa ń sábà jìn sí kòtò. Ṣé ẹ ráwọn tí ó jẹ́ pé I no send, I no send ẹ̀ papa, ìwọ̀fà lẹ́nu, ohun tó bá rẹ lẹ́nu kó fẹnu ẹ̀ sọ. Láti ọ̀dọ̀ ọkùnrin kan bọ́ sí kan, àtọ̀dọ̀ ọkùnrin kan bọ́ sí kan, tó ń fi wàràwàràwàràwàrà tó fi ń kọ́rọ̀ jọ. Èmi ò ṣèdájọ́ ẹnikẹ́ni o, torí Bíbélì sọ wípé thou shalt not judge, torí kò sẹ́ni tó mọ́ níwájú Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa. Àmọ́ ẹ jẹ́ ká lọ sinmi ọ̀rọ̀ kùbákùgbé lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sí Madam Ọlájùmọ̀kẹ́ George. Ẹ jẹ́ kí gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká parapọ̀. Ohun tá a bá ní tá a lè fi ran ìyá yìí lọ́wọ́ àti ọmọ ẹ̀, ẹ jẹ́ ká ṣe é, ẹ jẹ́ ká ṣe é. Tá a bá ṣe é, a ṣe fọ́lọ́run ni. Ìrànlọ́wọ́ tèmi lè ṣe fún ìyá yìí, òun náà ni pé mò ń fi platform mi, mo fi dedicate ẹ̀ fún wọn pé títí tọ́mọ yẹn máa fi padà dé sórílẹ̀-èdè Nàìjíríà, màá máa update. Tí Sister Biola Adébáyọ̀ tó bá ṣe ń fún wa ní update yẹn, èmi náà màá máa gbé síta fún yín kẹ́ ẹ máa gbọ́ ibi tọ́rọ̀ kù sí. Mo dẹ̀ fàsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ àwọn onídùúdù ọlọ́rẹ tí wọ́n ti contribute owó láti establish màmá yìí. Àmọ́ àlàáfíà lògùn ọrọ̀ o. Hospital nìyá yẹn ṣì wà báyìí o. As at May 15 ni mo ṣe fídíò yìí, exactly 9 p.m. alẹ́ ni mo ṣe recording yìí. Sister Biola Adébáyọ̀, wọ́n ti lọ sí hospital tí ìyá yìí wà. Ibẹ̀ ni wọ́n ti pe ọmọ yẹn. Ọmọ yẹn ní ṣe rí ohun tó wá surprise mi jù ní wípé ẹ mọ̀ pé ká ní pé ọmọ tó yẹ pé kò wo yòyòyòyòyò ayé, ká ní pé ó wo yòyòyòyòyòyòyòyò ayé ni, ṣe bó ti máa lọ sọ̀rọ̀ ẹ̀ sábẹ́ sugar daddy kan. Ìgbà tí ìyá ò tọ̀ wọ́n bẹ́ẹ̀, Madam Ọlájùmọ̀kẹ́ George, everybody ló mọ̀, àfẹni tó bá fẹ́ ṣàbòsí. Ìyá yẹn ò ṣoníṣekúṣe, ọ̀dẹ̀ kì í ṣe onírùn kùnrin. Tábà ní pé bóyá èrè iṣẹ́ ọwọ́ wọn ló ń jẹ. Àmọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ó yé Ọlọ́run o, torí pé ibi tí yóò sì Ọlọ́run ọba mi, ọba Elédùmarè, Ọlọ́run wà bẹ́ẹ̀.
Mo pàṣẹ sínú ayé ẹni tó lè rí àmì ṣe láti òní lọ, lábẹ́ àhámọ́ ogun tí ayé yín wà, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó tú yín sílẹ̀. Dádì àti mọ́mì, Olúwa rán mi sí yín sà. Kí ló ń tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́? Ah, Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ má sọ ìrètí nù, ọ̀nà àbáyọ ṣì wà fún yín. Tí ó bá ṣeé ṣe fún Ọlọ́run láti jí Lásárù dìde kúrò nínú òkú, òkú ọjọ́ 4 tó ti ń rùn, Olúwa náà ṣetán láti dá yín lóhùn. Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ṣé ẹ̀ ń wáwé ìgbélú ni? Ṣé ṣẹ́yìn ni ò lọ déédé? Ṣé ẹ̀ ń wá ọ̀nà àbáyọ lórí ìgbéyàwó rẹ ti ní ìṣòro tẹ̀ ń là kọjá ni? Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ẹ jẹ́ á jọ gbàdúrà papọ̀, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí ní tólúwa ò lè ṣe. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa bá mi sọ̀rọ̀, òun náà ni +2347025475427.
Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run wà bẹ́ẹ̀ o. Olódodo kan kẹ̀ kò ní kú sípò ìkà o. Ọmọ tẹ́kùn bá dẹ̀ bí, ẹkùn ló máa jọ. Sister Biola Adébáyọ̀, wọ́n ń ṣèlérí fún ọmọ yẹn pé máa padà bọ̀ ní Nàìjíríà. Tó bá wá sí Nàìjíríà, tí àbá ti yẹ wá máa manage business mọ́mì, tí àbá ti ṣe ohun tó o fẹ́ fún ẹ, owó tó máa fi padà sórílẹ̀-èdè tó wà, owó ticket yẹn personally ọláwọn máa fún un. Àmọ́ ṣé inú ọmọ yẹn máa dùn tó bá dé Nàìjíríà, tó wá sí social media ẹ̀, tó lọ sórí Facebook, tó lọ sórí YouTube, tó lọ sórí TikTok, tó wá ń rí ọ̀rọ̀ kọ̀rọ̀ tẹ́yìn èèyàn ń sọ, tó wá ń rí ọ̀rọ̀ kọ̀rọ̀ tẹ́yìn èèyàn ń sọ?
Ipò wo lẹ fẹ́ kí ọmọ yẹn kó wà? Ṣé ẹ fẹ́ dákún ìṣòro ọmọ yẹn ni àbẹ fẹ́ yọ kúrò? Tẹ́ ẹ bá mọ ohun tẹ́ ẹ máa sọ, kí ló dé tẹ́ ẹ ṣe gbẹ́nu yín dákẹ́? Ìtẹ́ fi máa wá sórí social media, tẹ́ máa wá pa irọ́. Yorùbá, ẹ jẹ́ ká change. Ìgbà wo la fẹ́ ṣe léyìí dá? Ìgbà wo la fẹ́ ṣe léyìí dá? Ó ní agbára. Ìgbà wo la fẹ́ ṣe léyìí dá? Ọmọ gbajúgbajà òṣèré tó wá gba orílẹ̀-èdè Mali lọ, tó lọ ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ látàrí pé kí ni, kò fẹ́ ṣèṣekúṣe, kò fẹ́ ṣèranù. Ṣé kò yẹ ká appreciate ọmọ yẹn? Ṣé kò yẹ kí a appreciate ọmọ yẹn? Ẹ̀yin onídùúdùn ọlọ́rẹ, ẹ̀yin tẹ́ ẹ ti ní tó ti ṣẹ́kù, ẹ jọ̀ọ́, ẹ bá wa ràn ìyá yìí lọ́wọ́, ẹ bá wa ràn àwọn ọmọ, ẹ bá wa ràn lọ́wọ́. Ẹ ṣèrànlọ́wọ́ fún iléeṣẹ́ Bayo Black TV Show náà. Àwọn ètò wa tá a bá ń ṣe, ẹ máa bá wa share ẹ yẹ kó lọ káàkiri, torí pé kí ni, ètò ìlanilọ́yẹ̀ ni, ètò ìtanijí, ètò ìṣọ̀kan, ètò àlàáfíà. Gbogbo wa gbọ́dọ̀ sùn ká kọrí síbì kan náà o. Gbogbo ò gbọ́dọ̀ ṣe kí ni, kò yẹ kí gbogbo wa sùn ká kọrí síbì kan náà o. Ẹ yẹ ká lọ jáwọ́ nínú nǹkan tó lè ba orúkọ wa jẹ́. Ìwọ tó wá sórí social media tó wá ń sọ̀sọkúsọ nípa Madam Ọlájùmọ̀kẹ́ George, tí wọ́n fúnra rẹ̀ dẹ̀ mọ̀ wípé kò rí bẹ́ẹ̀ o, tí wọ́n fúnra rẹ̀ dẹ̀ mọ̀, irú lẹ́tà wo ló ń kọ sọ́lọ́run? Ṣé tèsí lẹ́tà ẹ bá wá dé, ṣẹ́mi ẹ gbé? Ṣẹ́mi ẹ gbé? Kọ́lọ́n kó ṣàánú wa. Mo kí gbogbo ojú tó ń wò mí láṣẹ Elédùmarè, àní rí àdánwò tó máa le ju ẹ̀mí wa lọ o. Ohun tó máa ṣẹlẹ̀ sí wa tágbára account balance wa ò ní ká, Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀ sí wa o. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń wò mí, mo kí yín. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ náà ni etí tẹ fi ń gbọ́ mi, etí náà ò ní di. Ibi tẹ́ ti ń rí owó tẹ fi ń ra dátà, lágbára Ọlọ́run ọba mi ọba Elédùmarè, àgbà náà ò ní wọbẹ̀ o. Ẹ jẹ́ ká share fídíò yìí kó lè dé ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé, torí Madam Ọlájùmọ̀kẹ́ George ó ṣì wà lọ́sípítù o. Ẹ má ṣì mí gbọ́, mi ò ní kẹ́ ẹ send owó sí mi o, mi ò béèrè owó lọ́wọ́ anybody o. Sister Biola Adébáyọ̀, àwọn ni wọ́n wà ní in charge àti take care Madam Ọlájùmọ̀kẹ́ George. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ fẹ́ fi ta Madam Ọlájùmọ̀kẹ́ George ní ọrẹ, ẹ pè Sister Biola Adébáyọ̀ tí wọ́n ń ṣe ètò Talk to B ní orí YouTube. Ẹ contact wọn, ẹ béèrè fún account number wọn kẹ́ ẹ ṣe síbẹ̀. Ẹ ṣá ẹ bẹ́ mi share fídíò mi kó lọ káàkiri, kó go viral, káwọn èèyàn lè rí i pé ohun tí Sister Biola Adébáyọ̀ ń ṣe yẹn kò kì í ṣe acting ni o, reality ni o. Kò kì í ṣe eléyìí, ò kì í ṣe stage play o. This is a reality show. This is a reality show. Ẹ̀yin onídùúdù ọlọ́rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má tẹ̀lé àwọn onírọ́ o, ẹ má tẹ̀lé àwọn ẹlẹ́gàn o. No man is happy to ask another man for food. Òyìnbó yẹn surprise yín, ẹ máa jẹ yẹn lọ́nà. Ta nínú ẹ̀ dùn láti lọ béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ ọmọ ẹlẹ́dàá ẹgbẹ́ ẹ̀? Àmọ́ Ọlọ́run ló ń pín, kọ́lọ́n má pín kádàrá bú sọ́dọ̀ tèmi àti yín o. Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún Madam Ọlájùmọ̀kẹ́ George, torí pé ìnílárí kò sẹ́ni tó mọ̀la o. Gbogbo ẹ̀yin tí ẹ ti jàǹfààní Madam Ọlájùmọ̀kẹ́ George tó ti pè yín síṣẹ́, yálà ó pè yín síṣẹ́ ni, yálà owó fíìmù wọn ní orí ẹ̀kọ́ kan àbí kejì kọ́, àsìkò rèé láti san oore fún màmá yìí o. Madam Ọlájùmọ̀kẹ́ George ò gbọ́dọ̀ kú báyìí o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa ṣe ìrànlọ́wọ́ fún wọn o.
Wọn ò gbọ́dọ̀ kú báyìí o, torí àwọn wèrè kan wà lórí social media, kọ́ máa tí gbọ́ pé èèyàn kú ni wọ́n á ti sáré gbé kiri, àfẹ́ kó lọ, àfẹ́ kó lọ. Ìyá yìí wà láyé nísìnyìí tó yẹ kẹ́ ẹ share fídíò yìí kí gbogbo àwọn tó yẹ kí wọ́n lè assist ìyá kí wọ́n lè rí. Ẹ ní share o. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ subscribe sórí YouTube channel yìí, Bayo Black TV Show. Èyí la ní ká tún mú wá sétí gbọ́ gbogbo wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan o, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan o, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan o. Ẹ lọ wo show Talk to B nígbà tí Sister Abiola Adébáyọ̀ tí wọ́n lọ kí ìyá yẹn ní hospital. Èmi ò, àwọn kan tiẹ̀ máa ń pè mí tó máa ń sọ fún mi pé ẹ ìwọ tó ń ṣe show, ṣó yẹ kó máa ní káwọn èèyàn máa lọ wo show ẹnìkan? Kí ló ń jẹ́ pé kéèyàn máa lọ wo show èèyàn kan? Ojú ọ̀run má tẹ̀yẹ́ fò láì farakanra wọn. Orí kó da lèmi wá, orí unity òun lèmi wá, kí gbogbo wa kájọ rí ṣe, kẹ́nìkan má ṣerú ẹnìkan. Bẹ́ẹ̀ ni àwọn kan ti ṣe, àwọn tànà dà, àwọn onímọ̀tara ẹni nìkan tó ṣe lánàá àwọn dà. So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ bá mi ran Madam Ọlájùmọ̀kẹ́ George lọ́wọ́ o, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́ o. Ẹ má jẹ́ ká dá Bíọ́lá Adébáyọ̀ nìkan dá o. Ẹ má dẹ̀ jẹ́ ká fi ojú olóore gúngi o. Ẹ share fídíò yìí kó lọ káàkiri. A ó máa bọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀, a sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni bá ní a máa bọ̀, òun náà là ní dé bá láṣẹ Elédùmarè. Bayo Black lórúkọ tèmi. Fẹ́ni bá ṣẹ̀ ń wò mí fún ìgbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá mi subscribe sórí channel yìí. Tó bá ṣe ń lọ, àtúmọ̀ wá mú wá sétí ìgbọ́ gbogbo wa àti ní àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri Nàìjíríà àti káàkiri àgbáyé. Bayo Black òun náà ni atọ́kùn yín. Mo sọ ìmúdúró ná, ire o.
Mo pàṣẹ sínú ayé ẹni tó lè rí àmì ṣe láti òní lọ, lábẹ́ àhámọ́ ogun tí ayé yín wà, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó tú yín sílẹ̀. Dádì àti mọ́mì, Olúwa rán mi sí yín sà. Kí ló ń tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́? Ah, Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ má sọ ìrètí nù, ọ̀nà àbáyọ ṣì wà fún yín. Tí ó bá ṣeé ṣe fún Ọlọ́run láti jí Lásárù dìde kúrò nínú òkú, òkú ọjọ́ 4 tó ti ń rùn, Olúwa náà ṣetán láti dá yín lóhùn. Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ṣé ẹ̀ ń wáwé ìgbélú ni? Ṣé ṣẹ́yìn ni ò lọ déédé? Ṣé ẹ̀ ń wá ọ̀nà àbáyọ lórí ìgbéyàwó rẹ ti ní ìṣòro tẹ̀ ń là kọjá ni? Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ẹ jẹ́ á jọ gbàdúrà papọ̀, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí ní tólúwa ò lè ṣe. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa bá mi sọ̀rọ̀, òun náà ní +2347025475427.